Ẹ má fi iṣẹ́ wọn wéra wọn o. Iṣẹ́ Olóyè Sunday Igboho ó yàtọ̀ sí iṣẹ́ ẹlòmíràn. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o. Àǹjọ́nú Ọmọ TV náà níjọ́ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni Aláàfin pàṣẹ fún Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ọ̀rọ̀ ètò ààbò tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn? Torí lẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ló ń pariwo pé Olóyè Sunday Igboho ló yẹ k'Aláàfin pàṣẹ yẹn fún, kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Àṣẹ oníkálukú yàtọ̀ síra wọn, ojúṣe oníkálukú náà sì tún yàtọ̀ síra wọn. Àṣẹ tí Aláàfin Ọ̀yọ́ pa fún Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyẹn àṣẹ wípé kí wọ́n ṣọ́ within palace wọn ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Olóyè Sunday Igboho ló yẹ kí Ààrẹ bá Gani, ló yẹ kí Aláàfin ṣígun fún, kò ṣe bá Gani Adams. Ohun tí ẹ mọ̀ pé kò yẹ, kò possible láéláé, kò lè ṣeé ṣe. Oyè yẹn, iṣẹ́ wọn yàtọ̀ síra wọn. Nítorí iṣẹ́ Olóyè Sunday Igboho ó ti kúrò ní àwọn iṣẹ́ kéékèèké, ó ti kúrò ní iṣẹ́ state security, ó ti kúrò ní iṣẹ́ abẹ́lé. Torí iṣẹ́ Olóyè Sunday Igboho ti kúrò ní iṣẹ́ vigilante. Kódà ó ti kúrò ní iṣẹ́ tó yẹ pé wọ́n kàn máa order wọn pé kó wá máa bá wọn secure ibi kékeré kan. Rárá, ọmọ Adéyẹmọ federal ni. Nǹkan tó jẹ́ pé hot cake ni fún odidi orílẹ̀-èdè Yorùbá. Ó yàtọ̀ sí pé kí wọ́n pàṣẹ small portion fún yàn. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi máa wò pé òbí Olóyè Sunday Igboho máa bínú lórí àṣẹ tí wọ́n ṣígun fún Gani Adams. Olóyè Sunday Igboho kákún o, nítorí ó believe pé ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n pa láṣẹ fún wọn yẹn, kò kí ń ṣe ojúṣe títí àwọn. Nítorí tá a bá fẹ́ sọ gẹ́gẹ́ bí ìlànà, kò mi fẹ́ lè sọ wípé kò tọ̀nà kí Aláàfin sọ pé àwọn fẹ́ ṣígun fún Olóyè Sunday Igboho. Nítorí tá a bá fẹ́ sọ, as in rank yẹn lọlẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé tá a bá fẹ́ sọ gan ní in a normal proper way, Aláàfin gan, abẹ́ local government chairman ni wọ́n fi wọ́n há sí. Abẹ́ local government chairman ní àwọn kábíyèsí wà. Ibi tí àwọn kábíyèsí bára wọn dé nìyẹn. Torí tá a bá fẹ́ sọ ọ́, tá a bá ní kú bẹ́ẹ̀ o, kò tọ̀nà kí kábíyèsí wà lábẹ́ local government chairman. Ṣùgbọ́n torí pé ohun tó máa jẹ wọ́n ti fi ba ipò yẹn jẹ́, òun ni ò jẹ́ kí àwọn ọba níyì mọ́ nílẹ̀ Yorùbá. Níbi tí àwọn politicians, níbi tí wọ́n fi òṣèlú bọ ọ̀rọ̀ ọba dé, ó wá jẹ́ kí ọba gba yẹ̀yẹ́. Torí tá a bá fẹ́ sọ, Aláàfin tó ṣígun fún Ààrẹ Gani Adams, ohun tó tọ́ la Aláàfin ṣe, nítorí wípé irú àwọn tó lè ṣígun fún nìyẹn, látàrí pé kí wọ́n máa bá wọn ṣọ́ ààfin àti agbègbè wọn, bóyá wọ́n jáde, wọ́n ní special occasion tó dẹ̀ believe pé àwọn fẹ́ kí security wọn tight. Irú àwọn ààrẹ yẹn ló lè pè bí àwọn local vigilante, irú nǹkan tó lè pè, kì í ṣe Olóyè Sunday Igboho, nítorí ó yàtọ̀ síra wọn gédéǹgbé. Bàbá dá dúró lọ́tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá wọ̀ ẹ́ rí pé Olóyè Sunday Igboho dá dúró lọ́tọ̀ ni, ó yàtọ̀. Bẹ́ẹ̀ irú àwọn ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, bí àwọn tó ń ṣọ́ local government, bí àwọn tó ń ṣọ́ event. Torí tá a bá fẹ́ sọ, Olóyè Sunday Igboho wọ́n ti di federal, wọ́n ti di federal. Torí a fẹ́ lè sọ pé àwọn governors, àwọn state governors, àwọn governors gan, mi fẹ́ lè sọ pé irú wọn kọ́ ló ń ṣígun fún ọmọ Adéyẹmọ. Tá a bá fẹ́ sọ, irú ààrẹ, irú àwọn tó lè ṣígun fún ọmọ Adéyẹmọ nìyẹn. Nítorí pé gbogbo wa la mọ̀ pé Olóyè Sunday Igboho wọ́n ń fèsì ojú ogun ni, kò kí ń ṣe pé wọ́n ń ja ogun abẹ́lé. Tá a bá sọ pé bóyá ológun abẹ́lé, eléyìí ṣe ogun pa ló ń gba gáràjì, kò ṣe ogun pé a lọ ń kógun lọ báyàn. No, ogun pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn tó ń fi ẹ̀mí ọmọ Yorùbá ṣòfò ní tí Olóyè Sunday Igboho dúró fún. Ó yàtọ̀ sí pé àwọn tó mú olè, àwọn vigilante. No, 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 no. Olóyè Sunday Igboho kọjá ẹni àrífín. Fún díẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń sọ pé Aláàfin Olóyè Sunday Igboho ló yẹ kó ṣígun fún ń o. Ẹ má ṣì gbọ́, oyè wọn jura wọn lọ. Lẹ́yìn náà, lẹ́yìn ààrẹ kò tún síná. Ṣẹ́ni tá a bá fẹ́ sọ pé ẹ bóyá Olúbàdàn ó fẹ́ ṣígun fún Olóyè Sunday Igboho, àwọn gan wọ́n máa sọ, máa tẹ̀lé ìlànà ni, nítorí pé wọ́n mọ̀ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Afẹ́ lè sọ pé wọ́n máa gba tú ààrẹ láti fi lè sọ jáde ni. Kò ṣe pé wọn láṣẹ láti pàṣẹ fọ́mọ wọn o. Ẹ má ṣì wá gbọ́, wọ́n láṣẹ láti pàṣẹ fọ́mọ wọn, ṣùgbọ́n kò wá ń ṣerú ogun àwọn ogun etílé. So fún ìdí èyí, a fẹ́ lè sọ pé Olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams, àwọn méjèèjì náà láláàfin mọ, ó mọ ìwọ̀n tó wọ̀n, wọ́n ti scale wọn kó tó sọ wípé ẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n pè. Àti pé kákúkú tún sọ pé bóyá wọ́n fẹ́ fi àsìkò yìí jẹ́ kí ààrẹ gan prove ara wọn pé yes, àwọn kójú òṣùwọ̀n, látàrí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ènìyàn ti ń sọ wípé ṣé Ìbà Gani ò ní ṣe kankan sí ni, Ìbà Gani kọ̀dẹ̀ ń wò. Nísìnyí Aláàfin ti fààyè gba Ìbà Gani láti pitú ọwọ́ wọn. Kò ní sí pé wọn ò ṣígun fún mi nì, kò ní sí wípé à mo ti sọ wọn ò wá mi wá irinṣẹ́. Fún díẹ̀ yìí wọ́n ti ṣígun fún àwọn náà, káwọn náà bọ́ sójú agbami ogun. Torí tá a bá fẹ́ sọ pẹ̀lú ibi tí Ọlọ́run gbé ọmọ Adéyẹmọ gadé, kò sẹ́ni tó gbàdúrà kó tún wá padà wá dẹni tó ń ṣọ́ ilé iṣẹ́ àbí tó ń ṣọ́ ààfin tàbí tó ń ṣọ́ ilé kọmíṣánná àbí ó ń ṣọ́ ilé àwọn state governors. Irọ́ o, no, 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 no. Ọmọ Adéyẹmọ gangan ti di òòṣà fúnra ẹ̀ nílùú bàbá rẹ̀. Fúdí èyí, ẹ má jẹ́ kó dín igbọ́n mi sí omi ètò láàrin àwọn ará olólùfẹ́ Olóyè Sunday Igboho wípé Ìbà Gani lórí kọ́lé ẹ̀kọ́ gbé fún Aláàfin tó pa àṣẹ bẹ́ẹ̀, ó mọ ìwọ̀n tí olóyè Sunday wọ̀n ló ṣe gbé fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ àwa atúnfẹ́ àsìkò yìí sọ pé Ọlọ́run á túbọ̀ máa gbé Olóyè Sunday Igboho ga, wọ́n á máa lọ wájú, nítorí iwájú iwájú báyìí òun lọ̀pá ẹ̀bì tí wọ́n á máa ré sí, kì í ṣe pé kó tún máa padà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, nítorí ọmọ Adéyẹmọ ti pọ̀, ó ti pọ̀ ju wípé kí wọ́n máa fi wọ́n há state lọ. Bẹ́ẹ̀ ni ẹ rí kí ó tó lè dáyàn lójú pé àwọn ń ṣe tọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wípé àwọn agbésùmọ̀mí tó sọra wọn di kànránjọ́gbọ́n nílẹ̀ Yorùbá ni àwọn fẹ́ face. Ẹ ti fi mọ̀ pé federal ni bàbá wà fún, bàbá ò sí fún ordinary state. Ìdí rèé tó fi jẹ́ pa fi ń sọ wípé Olóyè Sunday Igboho, níbi tí Ọlọ́run gbé wọn ga dé, wọ́n ti kúrò ní ẹni tí wọ́n kàn máa fi ọ̀rọ̀ àbí àṣẹ kéékèèké lọ. Bẹ́ẹ̀ ni, ẹ lọ watch tí agbésùnmọ̀mí bá kó gìrìgìrì délé nísìn, wọn ò ní pé ààrẹ o, wọn ò ní pé ààrẹ Ìbà Gani Adams, wọn ò ní pé Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóyè Sunday Igboho ni ẹ mọ̀ gbọ́ tó máa pariwo rẹ̀. Ṣe é rí pé ó ti dàbí pé ìjọba ni wọ́n, àwọn gan ìjọba ni wọ́n lábẹ́ ìjọba tó àníbi tí báyìí lọ́rọ̀ ètò Àjọní Ọmọ TV níjọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ láfin kiri pé ó dàbọ̀.